Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọmọ àdúgbò jẹ́ pé ẹgbẹ́ lọ́wọ́ yà. Pẹ̀lú àkóyè jẹ́ pé ẹgbẹ́ lọ́wọ́. Jẹ́ pé ẹgbẹ́ lọ́wọ́. Mo bàbá ọjà tó ní gbé yà o. Jẹ́ pé ẹgbẹ́ yà. Sèwọ́n jẹ́ pé ẹgbẹ́ yà. Ọmọ jẹ́ pé ẹgbẹ́ yà. Jẹ́ pé ẹgbẹ́ yà. Ìkúrẹ́ kì í gbèrú gbèrú. Kéékèèké. Ó máa promise mi pé tí n bá ti kí ẹ̀dẹ̀ mẹ́tọ́, ò ní bọ́ sílẹ̀ òun pàṣẹ. Aláyọ̀ síngà, ó máa promise mi pé tí n bá ti kí ẹ̀dẹ̀ mẹ́tọ́, ò ní kí tí ó ní òun pàṣẹ. Jẹ́ kí ẹ̀dẹ̀ mẹ́tọ́. Ó máa promise mi Kẹ́mi Akóredé pé tí n bá ti pé ẹ̀dẹ̀ jẹ̀bú. Ṣé tí n bá ti pé ẹ̀dẹ̀ mẹ́tọ́, ò ní dákẹ́ òní òun pàṣẹ. Jẹ́ kí ẹ̀dẹ̀ mẹ́tọ́. Ìjọba bàbá ṣé tí n bá ti pé ẹ̀dẹ̀ mẹ́tọ́, ò ní kú sí ti òun pàṣẹ. Jẹ́ kí ẹ̀dẹ̀ mẹ́tọ́. Ẹni ọlá ẹ̀ka ajá o. Ẹni ọlá ẹ̀ka ajá o. Wọ́n ti ẹ̀yọ́jú sí wa ní. Ṣé bẹ́ẹ̀ kì í ṣọdún àti Adébọ́lá? Ọ̀yọ́jú sí wa ní o. Bẹ́ẹ̀ kì í ṣọdún àti Adébọ́lá. Àjíbọ́lá ẹ̀rẹ́ o pàṣẹ. Wọ́n fi àbẹ̀ bọ̀wọ̀ kan. Gbogbo ẹ̀rọ. Gbogbo ẹ̀rọ. Èèyàn sáré ìyá ọjà o. Ìjọba ọjà ẹ̀rọ. Ekú kọ́lẹ̀ mọ́ at 40. Ìjọba bàbá ọjà at 40. Next year at 40. Àwọn amáṣẹ́lẹ̀mọ̀ at 40. Ìjọba bàbá ọjà at 40. Iná tù MC. Alákẹ́wì iná tù yíyá. Òye ni ọlọ́mọlọ́jọ́ àjọ wọn bẹ̀rẹ̀ òṣèlú ọlá. Àwọn star, àwọn African star ti wà nìyẹn, Nigerian star. Ẹ máa ti rí wọn lórí amóhùnmáwòrán ojú náà. Yèyé alára, yèyé alára, èèyàn tó Adébọ́lá. Jíbọ́ bàbá ọjà kó palẹ̀ mọ́ July 30th. Ṣe Yọ̀mọ́dé mi yọ máa sùn lọ́sọ̀rọ̀. Ó àwọn òbí kú. Ó ṣe ẹni ọlá ọmọ làjà ó yà bẹ́ẹ̀ ní ẹni ọlá rí náà ó ṣe máa sọ. Àjọ owó àbẹ̀rẹ̀ mẹ́sàn-án. Ẹni ọlá mi ọmọdé àwọn ẹ̀gbọ́n. Ẹni ọlá ó ṣáájú mi ilé. Tèmi olówó jù mí lọ. Ó ṣáájú mi gbéra. Èmi wọ́n sì máa gbéra o. Ó ṣáájú mi ní Amẹ́ríkà. Èmi wọ́n sì máa débẹ̀. Ó ṣáájú mi dé ní London. Èmi wọ́n sì máa débẹ̀. Ẹni ọlá ẹ̀kẹta o. Èèyàn ọdún ládé. Èèyàn ọdún ládé. Sọ́jí ẹsẹ̀ jọmọ́ táyà. Àwọn sọ́jí ọmọ bá ń kẹ́ sọ́jú mi Ọmọ máa ń dẹ́ ẹni ọlá ẹ̀kájà o, ilé lọ ẹni ọlá ẹ̀kájà o mi. Yorùbá dé Yorùbá ọmọ ogun ọmọ ogun Yorùbá dé. Ọ̀nà ogun Yorùbá Ìjẹ̀bú àtàfíkà ẹni ọlá ẹja o, àjà oní ìwé òkú náà òun. Ibi tí bẹ́ẹ̀ ẹ̀ jáde àpáta ní wàhálà ẹ̀ yóò ṣe ẹni ọlá. Ẹjẹ́ wá dé ìmọ̀ ọjọ́ lẹ́lẹ́rẹ́. Sẹ́ẹ̀sì mọ́mọ́ àtàrí ìyókè ọmọ òjò ẹni ọlá. Àgbà bíkà ọmọ ní Ìjẹ̀bú. Ọmọ ya fún bí ní ìwọ́gbọ̀ ọmọ yòòyè fún bí. Ọmọ yòòyè fún bí. Tọ́jú ọmọ àdúgbò dáadáa. Àgbà bíkà Ìjẹ̀bú. Àgbà. Àpapọ̀ ojú ti dé. Ojú ti bọ̀ sí mi lọ́wọ́. Ọ̀pá fẹ́ ojú ti dé. Bó ṣe òun ṣe ọ̀pá fẹ́ ojú ti bọ̀ sí mi lọ́wọ́. Àgbà bíkà ojú mi lé. Yọ̀mádé ọmọ ọdún Yọ̀más ọmọ bí ọba kú kò ní olówó jù mí lọ. Yọ̀mádé sọ fún ọ, wọ́n ṣáájú ẹ̀ gbéra, ìwọ́n tó ṣe máa gbéra o. Yọ̀mádé bàbá Bilali, bàbá Bilali, ọmọ ìdàgbàsókè, ọmọ tó láyà ọ̀, ọmọ làjàdọ̀. Ó ṣáájú mi gbéra, èmi kan ṣe máa gbéra o. Ó ṣáájú mi lé òní olówó jù mí lọ. Ọlọ́run ló là gbéga. Ẹ̀dá ọlọ́run ẹ̀dá mi o, ẹ̀dá ọlọ́run ẹ̀dá mi o. Ẹ̀yin aláya méjì, ẹ̀yin lè gba tó délẹ̀. Ọ̀túnlá Monday, ìyá bíríkì lòún bọ̀. Ìjẹta Friday, ìyá sẹ̀rí lòún bọ̀. Ẹ̀yin lè gba tó délẹ̀. Ìbúrókì. Ojú wọn ò kálẹ̀ ọ̀jẹ̀ ìbúrókì. Bẹ̀ẹ̀ni ìbúrò mọ́tò sí ọ̀tún náà. Ìbúrò mọ́tò ọ̀sẹ̀ ṣe. Ọ̀pá fáì, ẹ̀yọ́ ọ̀pá fáì ló mọ̀ yó. Ọ̀pá márùn-ún ló ránṣẹ́ jí wọ́lá. Ọ̀pá márùn-ún ló ránṣẹ́ jí wọ́lá bá sọ. Ọ̀pá fáì kò kálẹ̀ ẹ̀sẹ̀ o. Ìbúrò mọ́tò ọ̀sẹ̀ o. Ìbúrò mọ́tò ọ̀sẹ̀ ṣe. Ìbúrò mọ́tò ọ̀sẹ̀ ṣe. Èèyàn lásán. Ìbúrò mọ́tò ọ̀sẹ̀ ṣe. Ọjọ́ Ìjẹ̀bú. Àgbà píkà àmọ́sọ̀rọ̀ jẹun. Ọmọ èyí fún mi dáadáa. Oṣù Igwe Motors. Èyí ọmọ ilé sílẹ̀ èrè mọ́nà ọ̀jẹ̀ Igwe Motors. Èyí ọlọ́sẹ̀ mọ́tò ọ̀jẹ̀ Igwe sẹ́. Ọ̀rọ̀ jáde mi lé òní olówó jù mí lọ. Ẹ ṣáájú mi gbéra, èmi mo ṣe máa gbéra o. Ọlọ́run ló là gbéga o. Igwe Motors. Èyí alásán. Orúkọ kílódé orídàmọ̀ alákílódé Ọlámídé wetin happen? Sísẹ Ọlámídé Oyinda kílódé. Ìyá.
Ìgbé òyìnbó àwọn ńlá. Ìgbé báyìí náà ní báyìí náà ní ìgbé. Èèyàn láǹsà ìgbé múdà òṣòṣò. Àdìbáyìí náà ní ìgbé. Èèyàn láǹsà tí mo sẹ́lẹ̀ o. Àdìbáyìí náà ní ìgbé. Ẹ̀yin làwọn ìbọn ẹgbẹ́ ẹ̀ṣọ́. Ìṣílẹ̀ ìbọn ẹgbẹ́ náà ṣe o. Ìbá àṣẹ olóbẹ̀rẹ̀ nípa. Aláǹsá ti ìrìn ẹ̀mọ́ṣẹ́. Iye ẹ̀sùn kẹ́lẹ́ bá lùmọ̀. Òfin ńlá. Alábí ní kẹgbàgbà. Aláǹsá. Ìbẹ̀rẹ̀ bí ìṣáájú ògúnlé lábàkàmì àlàgbé ẹ̀sẹ̀ fún ọ. Ìjẹ́rú kan dé òkè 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 ọ̀pẹ́ tó o bá so. Lẹ́gbẹ̀ẹ́ Motors. Lẹ́gbẹ̀ẹ́ Motors. Kéèkéèké. Lẹ́gbẹ̀ẹ́ Motors. Ọlámídé Òyìnbá. Òyìnbá wọlé Ọlámídé. Lámídé Òyìnbá. Òyìnbá wọlé Ọlámídé. Ó pọ̀. Lámídé Òyìnbá. Òyìnbá wọlé Ọlámídé. Ó pọ̀. Ta ló sọ pé kó pọ̀? Lámídé Òyìnbá. Òyìnbá wọlé Ọlámídé. Ayọ̀bọ̀ bẹ́ẹ̀sì. Ó ṣe Olúwa tóbi o. Aya rere lọ́ọ̀dẹ ọkọ̀ kúnlé lágbàdàn bí alágbé ìlọ́wọ́ báńkì. Lọ́wọ́ àtúndò. Ìyàwó lóòrùn. Òṣè kíláàsì event. Ọmọ ìṣẹ̀mọ́ tọ́lá. Ọmọ tọ́lá kíláàsì event.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.